Kí n pa ojúkòrò jẹ, ojúkòrò kí n pa ojúkòrò jẹ. Bóò ni èèyàn ṣe máa bá shadow jà? Ẹ mò ń lọ lẹ́gbẹ̀ẹ́ títì ní ìsìn, mo rí shadow mi, ṣé mo fẹ́ fún ní yẹ̀ṣẹ̀? Ọwọ́ mi máa land síbi ògiri àti fake profile o. Ojúkòrò ń pa ojúkòrò jẹ. Ẹ wọ́n ní pàrà alágbàlagbà ń síntọ́. Wọ́n ní bẹ́ẹ̀ wọ́n ní àìtẹ̀yìn kálà ń dọwọ́ bò. Àìtó blogger ṣe lè yàn gbójú pamọ́. Èyí tó bá fẹ́ sọ̀rọ̀ sí mi kó lójú ẹ̀, bó tilẹ̀ jẹ́ pé ojú rẹ̀ mi mọ̀, mo mọ̀ gbogbo ẹ̀, èmi ò ní sọ, èmi kò sí nǹkan kan tó kàn mí bẹ́ẹ̀. But ẹni tó bá fẹ́ bá mi sọ̀rọ̀ kó ṣojú rẹ̀ gangan. Àti fake profile so ẹgbẹ̀rún Sàámú yín ni kò lè dènà dòlọ́dẹ, ẹgbẹ̀rún eṣinṣin yín ọwọ́ ni ó pa yín ní kọ̀ọ̀kan. Ìtí mo kàn mọ̀ ni wípé bí n bá búyàn, èmi ò gbójú tèmi jáde ni. Mo dẹ̀ kí gbogbo àwọn speaker tó ń gbójú jáde. Aláyẹ Felix Dúdú Aláṣàbí, I want to marry you by force, by force, and take Mayegun. Ìwọ ló kò sa Wàsíù làbẹ́ mi. Ó kó ọkọ mi tóbi. Ọkọ mi tún ya tattoo sòkó. So still now, I'm still a champion of this on this social media. I'm still a champion. Tẹ́lẹ̀ dù torí pé ẹ̀yin lè ń sápamọ́ sínú ẹ̀yìn ilẹ̀kùn. Ẹ dàbí eku ni tó ń dún lábẹ́ bẹ́ẹ̀dì. Eku ò lè dènà dé olówó rẹ̀, yóò fi kú ṣe fàjẹ́. So it's a waste of time kéèyàn máa dá fake profile lóhùn. It's a waste of time kí kíní mo rí gbogbo speaker tó wà lórí Facebook pátápátá láti mojú wọn. So bí ìyá àbàjẹ́ ní ìsìn tó bá bú anybody, wọ́n ti mèbú tán fi bú kí tẹ̀ ń ṣe àpótí ìfẹ̀dẹ̀kò tó fi ṣe ìbàdí. Wọ́n fi bu ara, wọ́n fi bu dáadáa. Ibi náà sì lè bu ara tèmi, ọyàn mi ni nkú bọ̀yàn mi ẹ̀ sọ́mà lọ́mọ wà láti ilẹ̀. So bí yẹn ṣe rí nìyẹn. Ah. Màjẹ́kì tí Ògún Màjẹ́kì náà ti kú. Kó mọ ní kúlù fún Nàìjíríà. Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì náà máa tún blame. Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì náà ni mo máa tún blame. Bọ̀tọ̀ náà ti fi coronavirus ó ti jù sáàrin yín. Ebi ò láàánú tẹ́ ẹ bá kú ẹ̀kan kùn gífà ní tí kò sẹ́ni tí ó kì í ní rest in peace, because ní gbogbo àgbáyé Nollywood ó wà under minister Department of Culture and Arts. Wọ́n máa ń sanwó fún wọn, wọ́n máa ń tọ́jú wọn all over the world, because without them ikú ìtumọ̀ bẹ́ẹ̀ bá mọ̀ túmọ̀ art and culture Nàìjíríà, ìtumọ̀ ẹ̀ ní pé àwọn tó ń ṣe eré orí ìtàgé wọ́n máa ń tọ́jú wọn ní gbogbo ìlú, wọ́n máa ń fún wọn ní pension tó bá retire, nítorí pé kí ni under Ministry of Culture and okay, kí ni Ministry of Culture and Art Affairs, kí ni nǹkan tẹ̀ ń ṣe gangan? Ẹ mọ̀ pé láìsí eléré, láìsí olórin nílùú, depression ló máa pa gbogbo àwọn èèyàn. Therapy ló jẹ́ fún gbogbo ara citizen pátápátá. Ó dẹ̀ pé mo nígbà tí wọ́n ní máa yẹn sick, gbogbo wọn kàn kú, wọn ò pé 80 years tán fi ń kú. Ṣé tíléèwé ọ̀fẹ́ bá wà míì, tíléèwòsàn ọ̀fẹ́ bá wà, ṣé Ògún Màjẹ́kì kò ní lọ treat ẹ̀, kò ní lọ treat bẹ́ẹ̀ diabetes ẹ̀ ń bẹ̀, kò ní cool fẹ́yìn adarí wa ká cool fún yín lẹ́ẹ̀kan sí. Mi ì lè bá yín ṣọ̀rẹ́ tá a fi kú. Mi ì lè bá yín ṣọ̀rẹ́ tá a fi kú. Mi ì lè bá yín ṣọ̀rẹ́ because gbogbo àwọn ẹ̀dá onílé ọlá, àwọn náà ní stroke ńgbà kan. Èló ni owó orí ìtàgé tán ń gbà? Peanut. Mélòó ni wọ́n fẹ́ save nínú owó tí wọ́n ń gbà? Gbà tí ń ṣe pé mílíọ̀nù wọ́n fi ń pè wọ́n pé kí wọ́n wá ṣeré. Anyway, inú ẹ̀yin ara ẹ̀yin gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà, inú yín fi ń dùn ni tó ẹ̀ ó dẹ̀ pé nǹkan fẹ́ reduce the population. Ó jẹ́ ń pa fánù. Ó dẹ̀ pé fẹ́ reduce the population. Ẹ̀ bẹ̀rẹ̀ tẹ́ bá ti pẹ́ yọ kan, kill one get six ni. Kí ni èjì Ògún máa gẹ́kì? Bó dẹ̀ mọ̀ pé gbogbo ìgbà tó ń tọrọ pé kó fún un lówó kó lọ́ọ́ fi treat ara mọ̀ pé I'm sure pé Lagos State àbí ibi tó bá ń gbé bí Ọ̀ṣun State, mo I'm sure pé ẹ̀ contribute sí gbogbo yín ìgbìràn ẹ̀. Ṣé ẹ mọ̀ pé àwọn tó ń ṣe àwọn Nollywood àtijọ́, àwọn ni wọ́n kọ́ wa lọ́gbọ́n tá a fi gbọ́n, tá a fi mọṣẹ́ ṣe. Àwọn bàbá tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, bàbá ṣàwọ̀ Mi ti ẹ̀ràn tí ó kọ wọn tó ṣe Tolúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, àwọn bàbá tó ṣe Kòtò Ọ̀run láyé Kòtò Ọ̀run títí máa dá ni. Àti ẹ̀wà rí gbogbo wọn pọ́n tí ẹ̀wà dàgbà náà kó tó kú. Bọ́n má dẹ̀ ṣe fíìmù ọ̀hún jáde, ẹ̀ tún pirate ẹ̀, wọ́n tún ní jèrè ń bẹ̀. Ó yẹ kẹ́ máa fún wọn ní retirement o, ó yẹ kẹ́ máa fún wọn bẹ́ẹ̀ tiẹ̀ fún wọn ní dé monthly salary, because ebi ò mọ́tẹ́ ìtumọ̀ Ministry for Culture, Art and Affairs. Ebi ò mọ́tẹ́ ìṣe Festac gan, gbogbo Festac Village, gbogbo ẹ̀ lẹ́tí demarcate, ọjà lẹ́ńtà ń bẹ̀. Ayé yín ti ta pa Nigeria government, ayé yín ti ta. Àdí kékeré yẹn ti ẹ̀ sọ pé ọmọ mi o, mo fẹ́ mú ọ lọ Nàìjíríà o, tourist area ní o, wá lọ wo ohun tó ń pè ní nǹkan ìbílẹ̀ ní art and culture. Bí ẹ bá dé bẹ́ẹ̀ báyìí, àwọn tó ń tàmà lálẹ́ yẹn ó bá ń bẹ̀ káàkiri fún yẹ kó ṣe lọ coronavirus mọ́ pa yín lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ẹ kó ṣe lè bí òpìtì yín. Ẹni tí ò bá jẹ́ gbé òní kú gbé. Bí ọ̀rọ̀ ilé ayé ṣe rí ni. May his perfect soul rest in peace. Ṣé ẹ wá rí gbogbo àwọn tó ń ṣe Nollywood nísìnyí, films yìí ò make sense, kò make sense. Tí máa ti ń wo fíìmù kó máa ti rí kókò dùn, máa pa á. Tí máa ti rí nígbà tó ń lọ jẹ́ kí n tó tẹ̀lé, máa pa á. Fíìmù tẹ́ ń ṣe nísìnyí kò make sense. Ṣe tẹ̀lé àwọn ọmọ tẹ́ ń dókẹ́ tó gbé síbẹ̀, àwọn ọmọ kògbòkògbò tẹ́ ń gbé síbẹ̀ yẹn, kí ló dé tẹ́ máa lo àwọn old artist àti bàbá kan tó kọlà yẹn, èkejì ẹ̀dá? Kí ló tẹ́ máa lo àwọn old artist? Àwọn Lọlá Ìdígẹ́ ńkọ́? Àwọn Fàlíwèrè pè ńkọ́? Kí tẹ́ kì í lò wọ́n? Gbogbo fíìmù tẹ́ ń ṣe nísìnyí ni wípé aristo kan gba mọ́tò yahoo, tó wá jẹ́ pé gbogbo yẹn wá, gbogbo wa ti lọ subscribe sórí Netflix pátá, alọ́ ń wo English ń bẹ. English lèmi náà ń wò, torí fíìmù yóò mọ́pọlọ wá, kò mú ọpọlọ wá. Ẹni tó sì ń try nínú fíìmù currently ni Ibrahim Chatta, because it's not too much comedy. Ọ̀rọ̀ tó mọ́pọlọ wá ló máa ń ṣiṣẹ́, ló máa ń ṣeré fún. Òun dẹ̀ nìyí, ẹ promote ẹ gbé wá sílùú òyìnbó rí. Ṣé tí bẹ́yìn ní Yorùbá ṣe ń ṣe gbogbo àwọn tí òmìnirí ṣe lẹ́gbẹ̀ẹ́ gbé pé ẹ let's celebrate this Nollywood. Ǹjẹ́ gbé Ibrahim Chatta wá? Ǹjẹ́ fún láwọ̀ ẹ̀ fún láwọ̀ ọdún gan? Gbogbo nǹkan tẹ́ ń ṣe Nàìjíríà, ojúṣàájú ṣáà ní ṣá, ojúṣàájú, ojúṣàájú. The bọ̀bọ̀ tó ń try tó máa ń ṣe fíìmù ní, ẹ mọ bọ̀bọ̀ yìí tí ìyàwó tó fẹ́ actress as a second wife, bọ̀bọ̀ kan tó rí kínkì báyìí, tí bàbá ṣe jẹ́ Oyin Adéjọbí ni àbí kí ló ń jẹ́, tó rí kínkì báyìí. Bọ̀bọ̀ yẹn náà mèrè ṣe gan. Fíìmù ẹ̀ ni mo máa ń wò. Ẹ ti mọ̀ bọ̀bọ̀ yẹn rí, ó fẹ́ actress as a second wọ́n rẹ̀ pé ẹ ìkan náà ìyàwó ẹ̀ bímọ ní, ó fẹ́ actress gíga kan báyìí. Eré rẹ̀ náà dùn, ẹni eré tó máa ń ṣe ó dùn. Ṣé rí àwọn yòókù pàǹtí ẹ̀wà ni wọ́n pẹ̀lú yín torí fíìmù kò make sense mọ́. Béèyàn bá ní pé òun fẹ́ sponsor ẹ̀ fíìmù ní ìsìn tó yẹ kí n gbówó lẹ̀, kò sí tó bá dé kí n gbówó lẹ̀ kí n mo fẹ́ sponsor fíìmù, ó lé ó jẹ gbèsè ni. Àwọn tó ṣe ń jẹ gbèsè ni ẹ máa ń try ẹ̀. Àwọn tẹ́ gbé fún gan marketer gan ni ó kọ́kọ́ pirate ẹ̀ kó tó jáde. Àmọ́ iye àwọn tó máa ń bá mi, àwọn fẹ́ ṣe fíìmù tó tiẹ̀ súnmọ́ mi gan. Ẹ mọ̀ pé tó ní Ọ̀kín TV, àbúrò mi Abọ́dẹrìn ni. Nígbà tó sọ wá bá mi pé ká ṣe fíìmù lórí fún mi nǹkan kan báyẹn, mo ní wọ́n wà níye mílíọ̀nù mílíọ̀nù kan. Ó ní gbogbo tó fi ń ṣe fíìmù kò ju 600,000, 800 ló lè tó gbàjù náà, ló ń gba 150. Mo ní ìṣe bí èèyàn bá ní pé òun fẹ́ ṣe fíìmù Nàìjíríà, bí ìgbà tí èèyàn fẹ́ ṣiṣẹ́ hypertension, ẹni tí ó wá tẹ̀ jáde yóò ti gbé original copy pamọ́. Gbogbo àní kò sí ní tó dá Nàìjíríà. Cultural art mo tún sọ yẹn, kò sí ní tó dá ní Nàìjíríà sẹ́. Tó bá fẹ́ gbádùn Nàìjíríà, o gbọ́dọ̀ ní tọ́ọ̀gì tó ń tẹ̀lé ẹ̀ àbí kó lọ́lọ́pàá tó ń tẹ̀lé ẹ̀. Ìgbádùn tẹ́ni kojú ìgbádùn tẹ́ni náà ni pé kẹ́ ẹ̀ háyà tọ́ọ̀gì. Kì í ṣe bàbá Wándé bọ̀bọ́ yẹn, bàbá ẹ̀ náà ti ṣeré rí. Ó ṣe fíìmù kan years ago táwọn ọmọ school tó máa ń ṣe, ó máa ń ṣe bí eré art báyìí. Bọ̀bọ́ yẹn náà fíìmù ẹ̀ máa ń dùn. Ẹ kàn kó gbogbo àwọn ọmọ tí ó máa chọ̀, ẹ wá ẹ use àwọn bàbá yẹn àbàdàn wọn. Èló lè fẹ́ fún wọn ju ₦50,000 fún? At least wọ́n mọ̀ fi keep ara wọn. Wúṣọ̀gùn máa jẹ́ mo ti fi fọ́tò ẹ̀hàn lẹ́ẹ̀kan. Lọ Google ẹ̀, lọ Google ẹ̀. Nígbà ẹ̀ bá pa gbogbo wọn tán lẹ́yọ kọ̀ọ̀kan, ara yín á yá. Ṣé gbọ́? A dẹ̀ gbọ́ pé ọkọ màmá Fáúsàtù náà Balógun, ìyẹn náà ti síkè.
Netflix gbogbo yẹn subscribe fún monthly là ń sanwó fún wọn. Owó tá à ń san monthly, tá a bá dájọ́ fún yín, ayé yín ó dá ní Nàìjíríà. Ẹjọ́ ẹ̀yin admin, ẹ wà alert anybody. Àwọn orúkọ tẹ́ bá ti rí ń bíbà yìí, àwọn fake ọmọ ewé, ẹ block wọn. Ẹ ẹ̀dẹ̀ gbọ́dọ̀ ṣí wọn. Tẹ́ bá ti block wọn, ẹ má ṣí wọn. Mo fẹ́ sọ fún yín wípé Esabod kò can never fall. Ẹ̀yin lẹ́ máa fall. Ẹ ń bá darí sapá apá ni, kò sẹ́ni tó darí sọ mí tó ṣoríire láyé. Admin tó bá wà ń bẹ́, ẹjọ́ ẹ bá mi pin kankan kí mọ̀ ìpẹ́ wà ń bẹ́. Bíbẹ́ pèmí náà tiẹ̀ ń ka comment. Àwọn orúkọ kan wà tí n bá rí olórí burúkú yín bí máa block yín. Ẹ ń ṣe, ẹ ti ya wèrè, ẹ ti ṣí èrè, ara yín ò yá. Iyì lórí burúkú ẹ̀yin working corps akúṣẹ̀. Kúnlé Afọláyan kọ́ ni mò ń sọ. Ṣẹ́gun Ògúngbè adá fún yín. Ṣẹ́gun Ògúngbè, fíìmù ẹ̀ máa make sense kan. Ṣe ráwọn yòókù pàǹtí ẹ̀wà ni wọ́n, pàǹtí ẹ̀wà. Tòmí Ọdúnládé gan ò fọ́ ní lójú mi. Ọdúnládé ò fọ́ ní lójú mi. Kéèyàn fọ́ nìkan ló matter, comedy kò ló matter. Bí fíìmù tí Ọdúnládé máa ń ṣe ni bí fíìmù jàgùdà máa ṣe, bàbá àṣàlẹ̀ nǹkan kan bá yẹn máa ṣe tọ́gìrì. Kí lẹ̀ ń kọ́ àwọn ọmọ tó ń bọ̀? Àní ẹ bá wa gbé àwọn old old kìíní wa wá. Ẹ̀yìn tẹ́ ń sponsor wọn gan àti Túndé Kílání, yeah, be the best film, the best film Túndé Kílání. Tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ mọ jèrè ẹ̀yin Nollywood, tẹ́ fẹ́ jèrè lẹ́yìn ọkọ̀, ẹ bá wa lu àwọn old actors and actresses, ẹ bá wa lò wọ́n. Ìyáwó ẹ̀rọ ńkọ́, ṣó sì wà láyé? Àgbúrò ìyáwó ẹ̀rọ mọ́. Arúgbó bá jí láàárọ̀ kùtùkùtù, agbóní agbóní. Ìfẹ́ dìde nítorí ìwọ pátá tó rúkún orúkún aṣọ ìsìn là ń wájú mo làbò sínú atẹ́gùn látẹ̀ẹ̀kan ni. Ẹ ǹlẹ́ jàre, mú kí yín kọ́lọ́n kó fọ̀run kẹ́ Ògùn máa jẹ. Ẹni tó ń béèrè pé ta ló Ògùn máa jẹ káyọ́ kò kí n wo fún bóyá ọmọ ọ̀sìn ní. Ọdúnládé is not funny. No, it's not funny. Bọ̀bọ́ yìí gan-an, ara ẹ̀ máa tó ń balẹ̀ tó bá ń ṣe fún kíní kan. Adémọ́lá pupa báyìí ni o, ó pupa báyìí. Ó dà pé tí wọ́n ní girlfriend já lórí ẹ̀ lẹ́nu jẹ́ mẹ́ta, ìfíìmù ẹ̀yẹn náà máa ń dùn. Ok, Ìyáwó Rose alive, wọ́n ti abandon wọn àtijọ́ àti mú wọn ń kọ́. Kúnlé Afod náà ń ṣe fíìmù. Anyway, ibi ọ̀rọ̀ tó ní fíìmù nìyẹn. To be honest, irú àwọn yẹn ló yẹ kí kọ́ máa fún ní palliative care. To be honest, irú wọn ló yẹ ká máa fún ní palliative care. Irú wọn ló yẹ kí, because ẹ wòrò yàwó ẹ̀rú nísìn, wọn á ti dàgbà sílé. Àìrówó máa yẹ kéèyàn tètè dàgbà náà ni. Démọ́lá Ọlátúnjí, yes, bàbá yẹn náà act, bàbá yẹn náà act dáadáa. Mo kí yín, ẹ ṣáà kó awuyewuye bó ṣe ń lọ. Ẹ̀yin adití, ọ̀pọ̀lọpọ̀ tó wà lórí Facebook, ó yẹ kán gbé yín lọ sáábó, kán gbé yín sórí wheelchair ni. Kì í ṣe wé ẹni tó fọ́ lójú nìkan ló ń lo wheelchair. Adití ni Tóyìn Abraham, yeah, she is the best actress. Mi miss fíìmù Ayimako, oh my God, òun máa wo fíìmù ẹ̀ lórí Netflix náà. Mú ìyá Adémọ́lá àwọn yẹn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Ẹ wo, ẹjẹ́ gbàgbé tàwọn ní fíìmù. Irú Ibrahim Chatta yẹn, ó ti yẹ kán gbé wá lu òyìnbó náà, ó ti yẹ kán gbé wá lu òyìnbó náà. Set of NGO, ebi ò lè fún yàn lówó kí n lọ tú ẹ ní NGO.